Ǹjẹ́ dáadáa la jí àsìkò kùtùkùtù tí òjò lẹ́sẹ̀ bí ọ̀sán. Ètò wa tó ti dé àtúndé bá a ṣe ń dé lọ́sẹ̀ tòní. Ètò wa tòní ó dá lórí àìnítẹ̀lọ́rùn. Ẹ̀yin àgbà, ẹ gbọ́, kí náà ń pè láìnítẹ̀lọ́rùn? Ètò tó ń mọ̀ wá lónìí lètò wa tó jẹ́ pé ọmọbìnrin kan àtọkọ rẹ̀, ọmọbìnrin sì jẹ́ ìyàwó aláìnítẹ̀lọ́rùn. A rí ọmọkùnrin yìí, ó ń ṣiṣẹ́ ìṣẹ́ ìjọba nísinsìnyí. Ọmọkùnrin yìí ó ń gba 60,000 tá a mọ̀ ní ₦60,000 ló ń gbà lóṣooṣù. Nígbà tó ń gba ₦60,000 lóṣooṣù, a máa fún ìyàwó rẹ̀ ní 30,000 tá a mọ̀ ní ₦30,000 lóṣooṣù. Òun náà mú ₦30,000 lọ́wọ́, ṣùgbọ́n ìyàwó wa jẹ́ ìyàwó aláìnítẹ́lọ́rùn, aláìníforítì. Ìyàwó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò ṣiṣẹ́ kankan. Ọkọ ló ń ṣiṣẹ́, ọkọ ló ń tọ́jú ọmọ, ló ń tọ́jú aya. Ìyàwó yóò ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìyàwó yóò nítẹ́lọ́rùn fún gbogbo nǹkan tọkọ rẹ̀ ń ṣe fún un. Ìjà wa bẹ̀rẹ̀ sí dálẹ̀. Ọkọ ní àwọn yẹ kó tiẹ̀ lè ṣàánú mi, ṣé bíbí náà mò ń ṣiṣẹ́, mo sì tún dá owó oṣù mi sí méjì, mò ń fọ́ ní ìdajì. Bí mo ṣe ń fọ́n ìdajì tó, èmi náà mò ń gbọ́ bùkátà ọmọ mi, gbọ́ bùkátà nu ilé. Ìjà ìwá ṣẹlẹ̀ gan tó jẹ́ pé wọn ò rẹ́ni bá wọn parí ẹ̀. Lẹ́yìn oṣù 6, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jà. Kí ló wá padà wá ṣẹlẹ̀? Ẹjọ́ tó bá jẹ́ yín ń kọ́, kí lẹ́ ṣe? Ẹ̀yà lálẹ́ bá yín dá sí i. Ẹ mò ń bọ̀ náà, kí n tó bọ̀ mú yòókù wá, ẹ jẹ́ ń sáré polówó ọjà díẹ̀ náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, mò ń bọ̀.
Good morning, Daddy and Mommy. Good morning, our fans and our lovely fans at home. Follow us on Inufele 1998, Instagram, Inufele 1998, WhatsApp, our platform number, Facebook, Inufele Comedian. And you can also DM us for your advertisement, birthday skits, wedding ceremony, and MC for any event. Thank you. Subscribe to our channel, please.
Mo ti dé, mo ṣe ń dé. Ètò wa ṣe ń gbádùn wa, ètò wa tòní, ètò tó lágbára ni. Ẹ mo ṣe ń sọ lọ, ọmọbìnrin yìí kò bá ọkọ rẹ̀ lájọṣepọ̀ mọ́. Ìjà tí wàá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin wọn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí láàrin wọn kọ́, kò pẹ́ kó jìnnà, ọkọ gan ò ní fọkànbalẹ̀ lẹ́nu iṣẹ́ mọ́. Ọ̀gá rẹ̀ ti wá ṣàkíyèsí rẹ̀ pé ọkàn rẹ̀ ò balẹ̀ dáadáa lẹ́nu iṣẹ́ mọ́, ó sì rìdúùsì iṣẹ́ rẹ̀ dáadáa, ọkàn rẹ̀ ò balẹ̀ dáadáa mọ́. Kí ló dé tọkàn rẹ̀ ò balẹ̀ dáadáa mọ́? Ọkọ bá ṣàlàyé fún ọ̀gá rẹ̀ pé ìyàwó mọ̀ ní kò fi òun lọ́kàn balẹ̀ nínú ilé. Ọ̀gá sábẹ̀, kí ló ṣẹlẹ̀ tí ìyàwó rẹ̀ ò fi ọlọ́kàn balẹ̀ mọ́ nínú ilé? Ọ̀gá ọmọ yẹn bá ròyìn fọ́gá rẹ̀ pé kò mọ̀ fún lọ́kàn balẹ̀ mọ́ nínú ilé. Kí ló ṣẹlẹ̀ tí ò fi lọ́kàn balẹ̀ nínú ilé? Ó bá nítorí pé òun gba ₦60,000 lóṣù, òun mọ́ fún ìyàwó ₦30,000 lójoojúmọ́. Kò gbà ẹ̀ wá ní pé kò sí, ó dáa, kò burú, kò sì bàjẹ́, lọ pé ìyàwó rẹ̀ wá kí n bá yanjú ọ̀rọ̀. Ìyàwó bá débẹ̀, ìyàwó débẹ̀, ọkọ débẹ̀, ọ̀gá náà jókòó, àbá kẹjọ wọn bá rò. Ọkọ bá ní pé ẹ̀ẹ́n, kò sí wàhálà. Ọ̀gá sábà dáhùn, ó ní ìbéèrè kan lówó kan máa béèrè lọ́wọ́ yín, ẹ̀jọ̀ kẹ́ máa dáhùn lóhùn o. Ó lóhùn máa dáhùn, ó ní kò sí ní tó burú bẹ́ẹ̀. So ọ̀gá sábà pé ẹjọ́, ta ní sanwó ilé? Ọkọ ló ní. Ta ní sanwó sukú ọmọ? Ọkọ ló ní. Ta ní ránjẹ sínú ilé? Ọkọ ló ní. Ta ní raṣọ sí ìyàwó lọ́rùn? Ọkọ ló ní. Gbogbo bùkátà nílé, ta ní ń gbọ́? Ọkọ ló ní. Ta ní sanwó iléèwé? Ọkọ ló ní. Ah, ìwọ ìyàwó, kí wàá ní tó ń ṣe gangan kókó? So wá rí pé yẹ kó wá bí ṣètì ọkọ rẹ. Ọkọ rẹ ń gbọ́gọ́ta ẹgbẹ̀rún lóṣooṣù, ó sì ń fún ọlọ́gbọ̀n ẹgbẹ̀rún, ₦30,000. Ó tún wá appreciate ọkọ rẹ. Nígbà yìí òun ni ìyàwó ètò mọrírì iṣẹ́ tọkọ rẹ̀ ń ṣe nù ilé. Ètò wa tọ̀lẹ́gbọ́ tó kọ́ wa nìyẹn. Ẹ jẹ́ ká máa appreciate àwọn ìyàwó wa nù ilé, ká máa ṣètò àwọn ọkọ wa nù ilé. Iṣẹ́ pàtàkì ni wọ́n ń ṣe lórí wa. Ètò wa tò nínú ẹ bá ní dá sí ètò tó bá jẹ́ pé ẹ̀yin kí lẹ́ ṣe é. Ọjọ́ mẹ́jọ jẹ́ ètò wa every Friday, ọjọ́jọ́ Jímọ̀. Inúfẹ́lẹ́ lètò. Orúkọ tèmi ò yípadà, Inúfẹ́lẹ́ ló kọ́ mi. Ó dàbọ̀, ó dọjọ́ mẹ́jọ.